Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé. Tóbi Fásùgbà lórúkọ mi. Mo ní àlejò lójú òpó wa ń bí, bàbá wa dáadáa, bàbá wa Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn, ọmọ Yorùbá tòótọ́ ni wọ́n jẹ́, tí wọ́n sì ń wá ìgbéga àwọn ọmọ káàárọ̀ òjíire. Mo kí ẹ kú dédé àsìkò ìsà.
Mo kí yín olóòtú, ìpàsìkò náà kan náà kí gbogbo àwọn olólùfẹ́ Bẹ́mbẹ́yẹ́kẹ́ káàkiri àgbáyé ibikíbi tó bá wà, pé wọ́n ká alẹ́, wọ́n ká sàn án, wọ́n kú ijọ́ mẹ́ta o.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Lẹ́nu àìpẹ́ yìí oríṣiríṣi ọ̀rọ̀ ló ń lọ. Tá a bá sì wò ó láti bí ọ̀pọ̀ ọdún sẹ́yìn la ti ń gbọ́ orúkọ kan tó ń mìlú mìgboro tìtìtì ní Nàìjíríà, Sheikh Ahmad Gumi lórúkọ ẹ̀. Ẹ jọ̀ọ́, ta ni Sheikh Ahmad Gumi gan lójú ìwòye tẹ̀yin?
Èyí gẹ́gẹ́ bí nǹkan tèmi kà nípa ẹ̀, mo gbọ́ pé Fúlàní ni, àti pé ó ti jẹ́ captain army rí, ó dẹ̀ ti jẹ́ medical doctor rí. Medical doctor ló pè pé ó gba oyè nínú medical doctor ní ká ṣe doctor. Then mo tún gbọ́ pé olórí ẹ̀sìn ni, àti pé Google sọ pé owó tó ní ju $101 million lọ. Ṣùgbọ́n tá a bá fojú ojú àgbà wò, àwọn tá a ṣe philosophy, tá a bá fojú àgbà wò pé ṣé army captain lẹ́ni yìí lóòótọ́ ni? Nítorí mo jẹ́ kí n sọ pé kí ṣé army captain ní lóòótọ́, torí a gbọ́ pé nínú ìtàn tí mo kà nípa ẹ̀ pé òun ló lọ ń ṣe alárinà láàrin àwọn tó ń da ìlú rú, àwọn terrorists, àwọn bandits, òun ló ń ṣe alárinà láàrin wọn àtijọba. So kí àwa wá dẹ̀ fojú logic wò ó, tó yẹ kẹ́ni tó pera ẹ̀ ní army captain, sọ́dọ̀ mi yẹ yín, tẹ bá fi ìròjinlẹ̀ wò ó, ìròjinlẹ̀ táwa tá a ṣe ní philosophy bá wò, ṣé ẹni tó pera ẹ̀ ní army captain yẹ kó máa ní ìbáṣepọ̀ pẹ̀lú dàlúrú dàlúrú? Ṣé ẹni tó pera ẹ̀ ní medical doctor, ṣé iṣẹ́ medical doctor ní láti máa save life ni, àbí láti máa fi ẹ̀jẹ̀ ká máa waste ẹ̀jẹ̀, láti máa pààyàn? Ṣé medical doctor ló yẹ ká bá rú nǹkan bẹ́ẹ̀ yẹn, àbí láti máa gbẹ̀mí là? Ṣé olórí ẹlẹ́sìn ló yẹ ká máa bá ibi tó ti ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn ni? Ká fi làákàyè gbé, ká ronú jinlẹ̀. Níbo ló ti rí $1 million, more than $1 million tó ní tí ìbá ṣe pé exchange tó ń ṣe pẹ̀lú àwọn onímàdàrú olè, àwọn tó ń jiyàn gbé, wàá lọ gbowó, wàá gbowó, wàá gbowó, wàá gbowó, sọ ẹ di medical doctor, ó dẹ̀ ń gbowó ẹ̀jẹ̀, ó pèrè lórí ẹ̀sìn, ó ń gbowó ẹ̀jẹ̀. Ah, ó ga fún o, ó yẹ kó lọ ronú pìwàdà o.
Ó dà, ẹ ṣeun. A ti ẹ̀ṣẹ̀ ń bọ̀ lórí àwọn ìbéèrè kan lórí ohun tí ó ti gbé ṣe sẹ́yìn, àwọn ohun tí ròyìn sì ti sọ nípa ẹ̀ sẹ́yìn. Tá a bá sọ̀rọ̀ nípa ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump, a mọ̀ ọ́n gẹ́gẹ́ bí ààrẹ Amẹ́ríkà, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àgbàlagbà tó fi ilẹ̀ òkèèrè ṣebùgbé, irú èèyàn wo gan lẹ́yìn mọ̀ Donald Trump sí?
Ẹ mú gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, mí náà mọ̀ gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè Amẹ́ríkà, tó dẹ̀ jẹ́ oníṣòwò pàtàkì tó ti jẹ́ billionaire. Mímọ̀ nǹkan tó ń pè billionaire ní Yorùbá, àwọn tó lówó débi tó ń lówó dé.
Ẹ billionaire náà ni billionaire jẹ́. Ẹ billionaire billionaire jẹ́ torí àní Yorùbá ẹ̀ bẹ́ẹ̀ ni.
Okay. So tó jẹ́ oníṣòwò pàtàkì tó jẹ́ billionaire, ó dẹ̀ like láti máa manage gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, ó máa fẹ́ control gbogbo nǹkan kó rí pé ó wà létòlétò. Tẹ́lọ̀ mi yé yín, ó jẹ́ ẹnìkan tí kò like ká máa waste nǹkan, either ẹ̀mí ni o, àbí ká fún yín ní iṣẹ́ kan pé kẹ́ ẹ ṣe kẹ́ má ṣe dáadáa, kò like Ká máa waste nǹkan. Ó believe pé ntaba anything tá a bá fún yín, ẹ gbọ́dọ̀ lè ẹ ò lè gbọ́dọ̀ lè wà accountable fún.
Ó dáa.
So kò dẹ̀ gba ìgbàkigbà. Ṣùgbọ́n nǹkan kan tí mo wá rí lára ẹ̀ tí ó jẹ́ àléébù ẹ̀ ní pé ó máa ń, kí ni wọ́n ń pè ní exaggeration Yorùbá, kí wọ́n máa
Ẹ̀físì, àsọdùn, ẹ̀físì tàbí àsọdùn.
Ó àsọdùn gbà míì. Ó dẹ̀ máa ń sọ̀rọ̀ síyàn anyhow ńgbà míì. Mo rò pé nítorí ìgbà tí n bá ronú sí títí, mo ní kí ló fà á, mo rí i pé àwọn òṣèré owó máa ń gúnyàn. Tọmọdé bá lówó ní ìsìn, ó lè sọ̀rọ̀ sàgbàlagbà, ó lè gbá àgbàlagbà létí. So owó tó níyẹn, ó máa ń gùn gbà míì. Tó ń tẹ̀mí rí nípa àléébù ẹ̀yẹn nìyẹn, owó yẹn máa ń gùn. Wọ́n sọ pé owó tẹ́ ọ̀bà ṣọ́ra, owó lè tìyàn, ó lè sọ̀yàn di wèrè ńgbà míì.
Ó dáa, ẹ jẹ́ ká wá sí Nàìjíríà ń bí. A ní olórí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sì ni. Irú èèyàn wo lẹ̀yin mọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sí?
Gẹ́gẹ́ bí nǹkan tí mi ò mọ̀ wọ́n dáadáa púpọ̀ ju pé mo ṣáà mọ̀ pé former senator, former governor ni wọ́n. Bọ́n tí mo mọ̀ nípa wọn ni pé wọ́n jẹ́ olólùfẹ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Wọ́n dẹ̀ máa ń fẹ́ gbé ìgbésẹ̀ tí Awólọ́wọ̀ bá ń gbé. Wọ́n máa ń fẹ́ tẹ̀lé ìgbésẹ̀ tí Awólọ́wọ̀ bá ń gbé. Wọ́n fẹ́, ó ní ẹnìkan tó jẹ́ pé ó fẹ́ ní ṣe akitiyan pé nǹkan Awólọ́wọ̀ ṣe, tèmi náà bá rí opportunity, máa ṣe. Ó dẹ̀ jẹ́ni tó lọ́pọlọ lórí ẹ̀ pé ó dẹ̀ jẹ́ni tó ní courage, àbí mi mọ nǹkan tó ń pè ní courage ní Nàìjíríà, tó lákìkanjú, tó tí ò dẹ̀ kì í bẹ̀rù, kì í bẹ̀rù.
Ìgboyà.
Ó dẹ̀ máa ń fẹ́ láti take risk. Sọ̀rọ̀ mi yìí pé ìyẹn nǹkan tó ń pè ní risk yìí ò bá o. So risk yẹn ni pé ṣe rá àwọn tó èmi tẹ́ fi bá fẹ́ mọ olórí tó jẹ́ olórí gidi, olórí gidi máa ń take risk ni. Bẹ́ẹ̀ náà àwọn tó ń ṣe business yẹn náà, life tá a wà yìí, ilé ayé tá à ń gbé yìí, risk ni. Tẹ́ ẹ̀ bá take risk, ẹ̀ lè rí àwọn nǹkan kan gbà. Sọ̀rọ̀ mi, ó like láti máa take risk. Irú nǹkan tó ṣe nípa ti ìgbà tó wọlé tàì wọlé, tó ní òun ti change, tó ní ká cancel, kí ló pè yẹn náà o, tó ní ó remove
Subsidy, owó ìrànwọ́.
Subsidy yà. Torí ẹni tí ó bá ní àyà kò lè ṣe, tí ó bá ní courage kó take risk kò lè ṣe.
Ó dà.
So ohun tí mo rí nípa president wa nìyẹn.
Risk yẹn, ìgbésẹ̀ bẹ̀rù òun ni risk ní Yorùbá, ìgbésẹ̀ bẹ̀rù. Ẹ ó dà. Ìyẹn bẹ́ẹ̀. Now, ìròyìn kan lọ káàkiri láti bí ọjọ́ díẹ̀ sẹ́yìn nígbà tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump tó ti sọ̀rọ̀, tó sì sọ wípé àwọn ọmọ ológun Amẹ́ríkà, òun fẹ́ kán wá sí Nàìjíríà láti wá gbógun ti àwọn agbésùmọ̀mí ikọ̀ ìṣe òkọ́kú Boko Haram tí wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì ní Nàìjíríà. Ọ̀rọ̀ yẹn, nígbà tẹ́yìn gbọ́ ìròyìn yẹn, kí ló wá sí yín lọ́kàn?
Ìgbà tí mo gbọ́ ìròyìn yẹn, mo rí i pé ìgbésẹ̀ tó dáa ló gbé, nítorí pé ó ti pẹ́ tèmi gan ti ń rò. Torí mi láti kékeré mi ni mo ti like US, United States of America láti.
Ẹ tẹ̀síwájú, ẹ lẹ́ nífẹ̀ẹ́ ilẹ̀ Amẹ́ríkà àti ìdójú yín.
Mo ní láti kékeré mi ni mo ti ní orílẹ̀-èdè Amẹ́ríkà, nítorí kí ló fà á? Nítorí pé wọ́n máa ń jàjà fún òmìnira, láti jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Sọ̀rọ̀ mi, tá bá rí i pé wọ́n fìyà jẹ ẹnìkan àbí orílẹ̀-èdè kan, ẹ̀ fìyà olórí orílẹ̀-èdè kan fìyà jẹ èèyàn, wọ́n máa lọ ń gbèjà wọn. Tó ti pẹ́ tèmi ti ń ro pé kí Amẹ́ríkà wá gbèjà Nàìjíríà, kó dá sí ọ̀rọ̀ yẹn. Tó ti yé yín. So nígbà tí mo wá rí ìgbésẹ̀ tó gbé yẹn, inú mi wá dùn. Àwọn tó dẹ̀ ń sọ̀rọ̀, mo kàn ń wọ ẹlòmíì tó bá ń sọ̀rọ̀, ṣẹ́rí nǹkan tó ń dà wá ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá orílẹ̀-èdè Nàìjíríà, alágàbàgebè ni wá, alágàbàgebè ènìyàn. Ẹ̀yin kan náà, kí n tó kúrò Nàìjíríà làwọn kan ti ń lọ Report àwọn olórí wa.
Ẹ má bínú. Ẹ má bínú, bẹ́ẹ̀ ṣe ń tẹ̀síwájú yẹn, àti ìrí ojú yín kò tí ì padà gbé ojú yín síta. Ẹ ó yá, ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú bẹ́ẹ̀ yẹn, àti ojú yín.
Mo ní láti alágàbàgebè ní àwọn tó wà Nàìjíríà. Wọ́n máa ń ṣe bẹni tó rí wọ́n dàrú gbà, wọ́n máa ń fi ẹsẹ̀ lórí wọn ò pè ń gbà mí. Kéèyàn máa ojú korojú báyìí, nítorí èèyàn fojú rí báyìí, wọ́n á dẹ̀ wá sọ di pé wọ́n á dẹ̀ wá sọ di rọ́mọ̀yàn lọ́wọ́. Gbogbo bí mo ṣe délùú yìí náà, mo rí i pé àwọn èèyàn wa nígbà tí ìpànìyàn bẹ̀rẹ̀, gbogbo nǹkan tó lọ Nàìjíríà làwà ń fọ́lọ́. Ẹni tó bá láìkí orílẹ̀-èdè á máa monitor nǹkan tó ń lọ. Àwọn èèyàn lọ ń pariwo bá Amẹ́ríkà, sọ̀rọ̀ mi yí pé à wọ́n ń pààyàn o. Sọ̀rọ̀ mi yìí, àwọn Kánú, àwọn Ẹ̀pò, àwọn ọmọ Ìgbò yẹn, wọ́n lọ ń bá wọn pé wọ́n ń pa wọ́n o. Àwọn Catholic Church, nítorí wọ́n máa pa wọ́n sí church, àwọn Catholic á lọ pariwo bá wọn. Àwọn tó ń ṣe Yorùbá Nation náà, wọ́n lọ bá wọn. Sọ̀rọ̀ mi, wọ́n lọ ń complain for American government. Sọ̀rọ̀ mi yìí.
Àgbọ́yé.
Ẹ wo mínísítà kan Nàìjíríà, obìnrin tó ń ṣiṣẹ́ pẹ̀lú director World Trade kìnnì kan, Ngozi Iweala. Nítorí wọ́n kidnap màmẹ́ ńgbà tó ń bá gọ́ọ̀mẹ̀ntì ṣe, wọ́n kidnap màmẹ́, òun náà lọ report fún American government. Sọ̀rọ̀ mi yìí. So ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti lọ report fún American government. Àwọn ìjọba tó wà nílùú òyìnbó, wọ́n ń ṣe àwọn ìjọba tẹ́lẹ̀ láfíríkà. Àwọn ìjọba tó máa ń tẹ́tí sílẹ̀ gbọ́ ni ọ̀rọ̀ ni. Ó dàbí ìgbà tá a bá ń ké pe Ọlọ́run, Ọlọ́run máa ń gbọ́, ṣùgbọ́n gbà bí tó bá di pásìkò tí ìtò kò ní gbègbèsẹ̀ tó ẹ̀yin kan náà lẹ lọ ń report fún Amẹ́ríkà. Ó dàbí ìgbà tí àbágbà Àbáṣà yẹn, nígbà táwọn dictator bá wà nílùú, wọn á sá lọ ìlú mi. Tó bá sá lọ ìlú mi, gbogbo àwọn Tinubu yìí ló sá lọ sí Amẹ́ríkà, lọ sí London kọ̀ọ̀kan. Wọn á dẹ̀ lọ bá àwọn ìjọba yẹn pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ nílùú àwọn. Nígbà tó bá yá, ìjọba yẹn á wá tì wọ́n lẹ́yìn. So nígbà yìí lẹ lọ complain, àwọn ẹni yẹn wá dáhùn. Àwọn olórí olórí burúkú èèyàn, wọn wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pé wọ́n dáhùn. Àwọn tó táwọn míì sọ̀rọ̀ yé mi gbà míì pé ìbẹ̀rù pé action tí Amẹ́ríkà máa take ló ń bá wọn lẹ́rù. But Amẹ́ríkà ò kí olórí olórí pípé ni wọ́n. Ṣe nígbà tí òun ọ̀rọ̀ tó sọ yẹn, ẹni tó bá mọ̀ nǹkan tó ń pè ní government, àwọn nígbà tó ti sọ̀rọ̀ yẹn jáde ní ìjọba tiwa ti máa gbé ìgbésẹ̀, làwọn náà máa gbé ìgbésẹ̀ pé ókè, ọ̀rọ̀ tẹ́lẹ̀ fẹ́ dá sí yìí o, nǹkan báyìí báyìí la fẹ́ o, àfẹ́ kẹ́kọ̀ọ́ kógun wá bẹ̀ yẹn. Sọ̀rọ̀ mi yìí, báyìí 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 la fẹ́, nǹkan tá a nídìí rèé. Tẹ́ bá dẹ̀ fẹ́ wá ibi báyìí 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 lẹ máa lọ. Tó ṣe yẹn, àwọn èèyàn kọ̀ rò pé Amẹ́ríkà kọ̀ máa gbógun bọ̀ wí bẹ́ẹ̀ yẹn. Nítorí tó ẹlòmíì ń bẹ̀rù, ìyà ti jẹ́ ẹlòmíì débi pé kò tó fẹ́ kó ogun wá mọ́. So mo understand the position wọn, ṣùgbọ́n ẹ má máa purọ́, ẹ má máa jalè. Ní tèmi ò láì iṣẹ́ tèmi kọ́ ní philosophy yẹn kò kọ́ á láti máa purọ́ ká má jalè. Àmọ́ sọ báyìí, mo sọ báyìí lóòótọ́, ṣùgbọ́n mi mọ̀ kó bó ṣe máa rí nìyẹn o. Tó ti yẹn, so ìgbésẹ̀ tí Amẹ́ríkà gbé yẹn, ó bá òfin international law mu. Tó ti yẹn, ẹ tó bá mọ̀ nípa ìjọba, nítorí pé nǹkan kan wà nínú òfin tó ń pè ní international law àti UN convention. Sọ̀rọ̀ mi yìí, nítorí pé ààbò sí ní ìlú Nàìjíríà, nǹkan tí ìjọba dẹ̀ sọ, òfin tó òfin de tẹ́yìn ò mọ̀ nìyẹn o. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ torí wọn mọ̀, wọ́n kàn ń gbọ́ ìjọba ìjọba, àwọn nǹkan tó jẹ́ ìjọba. Iṣẹ́ ìjọba àkọ́kọ́ ni kó dáàbò bo àwọn èèyàn ẹ̀. Tó ti yé yín, àwọn èèyàn tí àtàwọn ará àta tó wà nílùú yẹn. Tó ti yé yín, iṣẹ́ tiẹ̀ ni. Then iṣẹ́ kejì ni pé kó gbogbo àwọn iléeṣẹ́ ńláńlá tó wá láti ìlú òkèèrè, ṣe wọ́n pé ní Nàìjíríà bẹ́ẹ̀ yẹn, àwọn British ní company bẹ́ẹ̀, Russia ní company bẹ́ẹ̀, wọ́n ní ambassador ń bẹ́ẹ̀. So ààbò gbọ́dọ̀ wà tó máa dáàbò bo àwọn ẹni yẹn tọmọ wọn bá lọ sí school tó máa bọ̀. So kìí ṣèlú yìí nìkan. So ohun tó bá dẹ̀ ti farú nǹkan báyìí tí ẹ mọ̀ pé Nàìjíríà náà tí mò ń sọ fún yín, nígbà tí Nàìjíríà ń jẹ́ Nàìjíríà, United Nations yẹn wọ́n máa ń lò wá pé à nǹkan tó bá ṣẹlẹ̀ láfíríkà á nìkan náà bá wa pẹ̀tù sí. Àdẹ̀ lọ Nàìjíríà lọ sí Congo, wọ́n lọ sí Liberia, wọ́n lọ sí Sierra Leone, wọ́n lọ paná níbi táwọn yẹn ti ń tàjẹ̀ sílẹ̀, wọ́n lọ paná ẹ̀. Nàìjíríà tún náwó ẹ̀, àìmọye owó tó yẹ kó fi ṣe ná, tó yẹ kó fi ṣómi, Nàìjíríà gọọmẹ̀ntì ná, wọ́n lọ ṣe. UN dẹ̀ ta, UN, United Nations dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. So kò sẹ́ni tí ò lè nídìí ìrànlọ́wọ́, a nídìí ara wa nílé ayé yìí ni. So ẹni tó jẹ́ number one in the world, ó rí i pé ah, complain tó ń gbọ́ yẹ kó ń dá sí gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. Kì í ṣàdìyẹ ló ń pa o, kì í ṣe tòlótòló ló ń pa o, èèyàn ló ń pa o. Ṣé nǹkan tí mo sọ yé yín báyìí?
Àgbọ́yé.
Tó ẹni tó rí ẹ̀ bá pé, tó bá lọ́pọlọ, A rí wípé ìgbésẹ̀ tí tó bá dẹ̀ fẹ́ràn àwọn èèyàn ẹ̀, a rí pé ìgbésẹ̀ tí Amẹ́ríkà gbé yẹn, number one in the world ni.
Àjọ̀dún àdìrẹ àti àṣà 2025 wọlé dé. Ẹ̀yin èèyàn lù ú, ṣé ẹ ti ṣe tán? Ká tó fìtàn tó tó balẹ̀. Àṣàní and Àdùkẹ́ Foundation níbàṣe pẹ̀lú ATJ Textiles tún ṣàgbékalẹ̀ Third International Àdìrẹ and Cultural Festival tí àkórí rẹ̀ ń jẹ́ ipa àjogúnbá wa ọ̀nà àṣelà. Ọjọ́ Monday 10 títí di Saturday 15 oṣù kọkànlá ọdún 2025 ni yóò wáyé ní Aláké Hall, Abẹ́òkúta Club, IBB Boulevard, Òkèléwó, Abẹ́òkúta, láago 10 òwúrọ̀. Fún gbogbo ọjọ́ náà, àwọn ohun tí yóò wáyé ni ìdíje àdìrẹ ṣíṣe, ìrìn àjò afáralókun, ètò àyẹ̀wò ìlera ọ̀fẹ́, ìdíje ìbílẹ̀, àpésọ àsọyé symposium, ìṣàfihàn ìmúra, fífi ìwé lọ́lẹ̀, ìkẹ́kọ̀ọ́ nípa àdìrẹ, eré ìbílẹ̀, ẹ̀dínwó lórí ọjà, oúnjẹ àtàwọn mímu tìbílẹ̀ wa. Àwọn ọba ọjọ́ náà ni ọba Professor Saka Mátẹmilọ́lá, Olówu tìlú Òwu, ọba Joshua Olúṣẹ́gun Ògúnṣọlá, Ọ̀rúndà ti Ọlọ́rundá. Àwọn ìyá ọjọ́ náà ni Chief Mrs Bọ́lá Ọbásanjọ́, Ambassador Chief Mrs S.I. Fọlárìn, olórí àgbà Adijat Bámidélé Mátẹmilọ́lá, olórí Aminat Mátẹmilọ́lá. Nínú àwọn àlejò ọjọ́ náà ni ọ̀mọ̀wé Ṣẹ̀yẹ Kẹ́hìndé, Babátúndé Kèlání, ọ̀mọ̀wé Abímbọ́lá Òní, alàgbà Dúnní Adéṣíjì, alàgbà DS Akínyẹmí, ọ̀mọ̀wé Fúnmiláyọ̀ Brain àtàwọn èèyàn jàǹkànjàǹkàn tá a lè dákọ̀ wọn tán. Àjọ̀dún àdìrẹ àti àṣà 2025 láti ìpìlẹ̀ wa títí dé àgbáyé, má ṣaláì wá o.
Tó lóun bọ̀, ṣe ló yẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ní tí mo ṣe máa ń sọ ńgbà mí pé oríṣiríṣi ṣe, táwọn èèyàn bá ń bẹ èèyàn, tó bá ń bẹ èèyàn, tẹ́ bá dẹ̀ wá dá sí, àwọn á tún máa dá yín lẹ́bi. So ilé ayé yìí ó ṣòro gan ni. So ẹni tó bá máa jẹ́ olórí, ó gbọ́dọ̀ ní akíkanjú. Ní tẹ́ ẹ fẹ́ lọ ṣe lẹ máa lọ wò. Ṣó ti yé yín? Àwọn èèyàn máa sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ̀kọ́ tí dídí ṣe wo àbí mo ṣe láìkì president àní ni ẹ̀ àwọn yàgbẹ́ sára, ó ń tọ̀ sára, kò dá wọn lóhùn, torí ó mọ̀ pé òun fẹ́ wá gba ipò yẹn láti wá help Nàìjíríà ni. Ṣùgbọ́n wọ́n ti gbàgbé pé ó ti bá ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ̀. Tó yẹ yín, wọ́n dẹ̀ ní mo dẹ̀ sísọ fún yín tó ń pè ní òṣèlú, nǹkan tó pọ̀ wà ńbẹ̀. Àwọn tó ní ìlú, àwọn tó ń darí ìlú, kì í ṣe president tẹ́ bá yàn nìkan, kì í ṣe ọba ìlú tẹ́ bá yàn nìkan. Àwọn olówó ìlú yẹn, tó ti yẹ yín, àbí olówó orílẹ̀-èdè yẹn, àwọn alágbára ní ìlú yẹn bí àwọn army, àwọn general general yẹn, tó ti yẹ yín, ó gbọ́dọ̀ fi tí wọ́n ṣe. Ọ̀gá ọlọ́pàá gbọ́dọ̀ fi tiẹ̀ ṣe. Àwọn olórí ẹ̀sìn ó gbọ́dọ̀ fi tí wọ́n ṣe. Àwọn babaláwo, gbogbo àwọn tó ń pera wọn ní mínísítà, gọ́vnà, ẹ rí i pé Donald Trump ń gbà tó ń campaign, ẹ rí àwọn pásítọ̀ tó sọ̀rọ̀ àǹdí ẹ̀. Àwọn pásítọ̀ tó lọ láti Nàìjíríà tó lọ support ẹ̀ lọ́rọ̀ mi fún àdúrà. Lẹ máa máa rí ṣé ìwúrẹ́ Samuel Àdúrà ti lọ sọ́dọ̀ pásítọ̀, Buhari á ti lọ sọ́dọ̀ pásítọ̀, nítorí pé àwọn tó lè dáàbò bò nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ wọn tó ń débẹ̀ yẹn, àwọn tó lọ àmì, àwọn olórí burúkú, àwọn àmì yẹn, irú àwọn General Ọbásanjọ́ nǹkan kan tó lọ yẹn, wọ́n sá di tí ìbá ṣe ṣẹlẹ̀ ní Ọbásanjọ́ òde kò ní dè ní ikú tó pa Múrítàlá yẹn ló máa pa. Àwọn ṣẹlẹ̀ tó lọ sábà ló sọ pé má lọ sọ́fíìsì ìjọba yìí o. Tó ti yẹ yín, àwọn yẹn ń dá wọ́n control ẹ̀ náà. Tó ohun tó fi jẹ́ pé ó ṣòro fún ẹnìkan láti sọ pé èmi ni mò ń darí ìlú. Àwọn mafia tó wà bẹ́ẹ̀ bíi Kaduna mafia yẹn, nígbà tí mo ti wà ní pàmò, mo gbọ́ Kaduna mafia.
Ó dà.
So ṣe ẹ fẹ́ lè
Ẹgúnlẹ̀ kí n tó béèrè tí mo fẹ́ béèrè, ẹgúnlẹ̀.
Ẹ so nǹkan tẹ̀mí ń sọ nìyẹn pé so ẹsẹ̀ tí ìgbésẹ̀ tí Donald Trump gbé yẹn, ìgbésẹ̀ tó yẹ kó gbé ni, nítorí pé ẹni tó bá mọ̀ nǹkan tó ń pè ní international law, ó wà in support, nítorí pé ọ̀rọ̀ tó délẹ̀ yìí, mo sọ fún yín pé iṣẹ́ ìlú ni láti protect àwọn èèyàn sí kó protect security ní internally láàrin ìlú àti externally. The externally yẹn ni àwọn foreigner tó bá wà ńbẹ̀. So ó dẹ̀ pé mo dẹ̀ ti gbọ́ngbà kan tó pa àwọn foreigner bí Amẹ́ríkà ni priest, I mean, tó jẹ́ èyí tó jẹ́ priest wà nù ẹ̀, tó jẹ́ businessman wà tó ti pa. So ẹ̀yin ilẹ̀ ń lajú sílẹ̀ nílùú yín tó ń pààyàn bí ẹran níbi ìtẹ́ bá pa ẹran, ṣe mọ̀ ní bíbà yìí o, tí ẹran tẹ bá ní ọgbà, tí ẹran bá ṣeré wá, ẹran tó wà nígbó bá ṣeré wá, ẹ tẹ bá mú, tó bá mú yín, ẹ lọ sẹ́wọ̀n o. Tó ti yẹ yín, ẹ lè dédé máa lọ báyìí kẹ́ rí odò kẹ́ lọ sọ pé ẹ fẹ́ pẹja, ẹ lè pa o.
Ó dà, ó dà. Pẹ̀lú gbogbo àlàyé yín látàárọ̀, pẹ̀lú gbogbo àlàyé yín látàárọ̀, ṣé bẹ́ẹ̀ ń sọ báyìí ni wípé àwọn Kìrìsìtẹ́nì nìkan ni wọ́n ń pa ní Nàìjíríà?
Kì í ṣe bí nǹkan tí mò ń sọ kọ́ yẹn, ní tí mò ń sọ kọ́ yẹn.
Ṣe rí bó ṣe ń pa Christian ló ń pa Muslim. Ṣé nǹkan tí mo sọ yìí?
Àgbọ́yé.
Ṣùgbọ́n nǹkan tí à ń sọ fún mi pé ẹni tó bá lè rorí jinlẹ̀ n tí Ọlọ́run fi láì tí mo ṣe rí pé tèmi bá ń sọ tòótọ́ pẹ̀lú iṣẹ́ tí mo ṣe ìgbà tí mo dé ìlú òyìnbó, mo wá rí pé ah, mo wá rí ìdí tó dà pé Ọlọ́run gbàdúrà àwọn òyìnbó ju ti wá lọ. Nítorí pé mo sọ fún yín gbà tá gbogbo ọ̀rọ̀ tá a bá ń sọ, mo sọ fún yín pé nǹkan tọ́lọ́run kórìíra jù òun ni ìtàjẹ̀ sílẹ̀. Ìtàjẹ̀ sílẹ̀, Ọlọ́run kórìíra ẹ̀ gan. So àwọn òyìnbó dẹ̀ ti gba kíní yẹn tẹ ní gbàgbà ọtí, àwọn náà ò láìkí wọ́n ń jà o, ṣùgbọ́n tí ò bá ní ìdí, tí ò bá di pé ó dé dandan kọjá, wọn ò ní jà o, òyìnbó ò ní jà o. Ṣùgbọ́n tó bá ti di dandan pé àríbi tá a máa sá lọ mọ́ lòyìnbó máa jà. So òyìnbó respect ìtàjẹ̀ sílẹ̀, kí ẹ̀ má tàjẹ̀ sílẹ̀. Níbi tẹ́ bá ti tàjẹ̀ sílẹ̀, kò sí nǹkan tí wọ́n lè wá báyìí wọ́ o. Wọ́n máa ready láti risk life wọn. Orí nǹkan tó wọ́n ṣe ní ẹ máa rí Amẹ́ríkà tó máa gbéra, tó máa lọ sí Libya, tó máa lọ sí ó máa lọ sí Uganda, tó máa lọ sí ó máa lọ sí Libya, ó máa lọ sí Iraq, á lọ sí Kuwait, á risk life àwọn ọmọ ẹ̀ láti lọ gbà àwọn tíyà ń jẹ lẹ̀, nítorí pé ó fẹ́ put to stop sí ìtàjẹ̀ sílẹ̀ yẹn, torí inú Ọlọ́run ò dùn sí, nítorí orílẹ̀-èdè fi máa ń fọ́, tí ìlú máa ń fọ́, tó fà fẹ́ tàwọn Ọ̀yọ́ nìyẹn. So ìtàjẹ̀ sílẹ̀ yẹn òun ni àwọn fẹ́ stop. Tó ti yẹ yín pé kò bá Ọlọ́run, kì í ṣe èèyàn lẹ́yìn àwọn tó bá ti lọ́wọ́, tó bá ti léèyàn tó parí sọ̀rọ̀ mi.
Àgbọ́yé.
Òun mo ṣe láìkí bàbá wa Sunday Ìgbòho yẹn, nígbà tó rí ẹni tí ó wá láti Nàìjíríà, wá láti Amẹ́ríkà, tó wá dáṣẹ́lẹ̀ tí wọ́n pa yẹn, ó ká lára, ó gbàgbé pé owó tó ní kò máa gbádùn èbéyàn lẹ́yìn òun ló fi jáde láti lọ fèsì àwọn Fúlàní yẹn. Ẹni tó ń pè léèyàn nìyẹn, ẹlẹ́ran ara. Ẹni tó bá ti pa èèyàn ẹ̀ rí sẹ́ni, gbogbo àwọn tó ń ṣẹnu wọn rọ̀fù rọ̀fù ẹni yẹn, tó bá ṣeé ṣe, mo gbàdúrà fún ọkọ lọ́n jẹ́ ọkọ pa inú èèyàn wọn rí, kọ́ mọ bó ṣe ń rí lára. Tó ti yẹ yín, ẹni tó bá ti rí èèyàn ẹ̀ kú rí, á mọ̀ pé gbogbo nǹkan tó bá ṣe ń làwọn bíbà yìí. Mo sọ fún yín, accident bá ṣẹlẹ̀ bíbà yìí, ẹnìkan, àwọn méjì ló wà nínú mọ́tò yẹn o. Wọ́n á ti send helicopter, wọ́n á ti send ambulance, ambulance yẹn lè pé 10. Gbogbo ọ̀nà tó bá yá láti tètè gbé ní hospital kò má kú. Dókítà náà, gbogbo nǹkan tó bá ń ṣe apàtì ní emergency lèdè. Tó ti yẹn, wọn ò fẹ́ mọ̀ bóyá olówó bí olówó, bó ti jẹ ìjọba ní gbèsè àbí ò jẹ gbèsè. Nítorí fẹ́ ṣe ni pé kó du ẹ̀mí ẹ̀ kó má bọ̀. Ókè, báwo ni ẹni yẹn tẹ́ni yẹn tó ké pọ̀ Ọlọ́run, Ọlọ́run ní ti dá lóhùn bọ̀ ní ti yín ẹ lajú sílẹ̀. Àwọn olórí burúkú tó pera wọn ní general general Ọbásanjọ́ ìranù, gbogbo àwọn Babangida.
Ẹ má jẹ́ ká lo àwọn bíi gbólóhùn bẹ́ẹ̀ yẹn. Ẹ má jẹ́ ká lo àwọn bíi gbólóhùn bẹ́ẹ̀ yẹn. Ẹ kàn jẹ́ ká lọ lóní sàn.
Ó ta mí lára ni, ó ta mí lára ni. Mi ò, Ọlọ́run jẹ́ ń bá wọn lù sínú àwọn èèyàn bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ó ta mí lára. Kí ló dé tí ẹ máa lajú sílẹ̀? British train yín, ó train yín àsáàmì pé kẹ́ defend ìlú yín. Ẹ̀yin dẹ̀ wà níjọba, dípò kẹ́ sọ ìlú yín, kẹ́ sọ Nàìjíríà mi di world power ní Áfíríkà, bó tẹ̀ jẹ́ láfíríkà, tẹ́lẹ̀ lọ ń kó yẹn, tẹ̀ ń ná, tẹ̀ fi ń gbádùn obìnrin, tẹ̀ lọ fi ń pín láàrin àwọn businessmen, tẹ̀ corrupt àwọn politician wa. Ó tọrọ ní ká máa ṣe rí program yìí, ó yẹ ká sòótọ́ ọ̀rọ̀, torí ibi tí Nàìjíríà dé báyìí, sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Inú mi, èmi náà láti máa lo foul language, ṣùgbọ́n ó ti ta mí lára jù. Èbéyàn ni àwọn general ti US yẹn, wọ́n develop lu wọn, ọwọ́ Britain ló ti gbàjọba àbí ló ti gbòmìnira. Wọ́n dẹ̀ wá make sure pé àwọn army tí wọ́n tó wá build, ó wá jẹ́ number one in the world. Kí ló ṣe ẹ̀yin tí Britain train? Nígbà tí British dẹ̀ train yín, ó train yín dáadáa, ó lẹ́ fi ń lọ síbi tẹ̀ ń gbà tẹ̀ tí gbogbo èèyàn fún yín ní ẹ̀tọ́ yín lógo, tó yín tó ń gbé yìí fún yín. Ẹ̀yin wá fọ́ army yẹn tí ò wá ní ẹbí Ọbásanjọ́ lágbàtọ́ làwọn ṣọba ẹ̀ka wọ́n pàyàwó ẹ̀. Up till now, Ọbásanjọ́ gan, kò sẹ́ni tó gbogbo president tó jẹ, kò sẹ́ni tó tì mú àwọn tó pàyàwó ẹ̀ yẹn. Wọ́n pa Attorney General ẹ̀, ó dẹ̀ pé rẹ̀ ní general tó yẹ kó lọ máa sunkún, kó lọ máa sunkún lójú, kó lọ máa sunkún, kó máa yíra wọn mọ́lẹ̀ ká ní kí ló ṣe yín wọlé ayé àwọn ìbàjẹ́.
Ẹ ṣeun. Ṣé wàá ríbi tá a dé yìí? Mo fẹ́ ká padà sínú ara àwọn ọ̀rọ̀ tí a ti ń bá bọ̀. Mo fẹ́ ká padà sínú ẹ̀. Ọ̀rọ̀ tí Trump sọ yìí, mo rántí nínú ìròyìn kan tó jáde láìpẹ́ yìí ní ọ̀sán òní, ibẹ̀ ni mo ti rí bàbá àgbọ̀jẹ̀ amòfin ní Fẹ́mi Fálànà, tí wọ́n ní Wọ́n ní Donald Trump fúnra ẹ̀ tí wọ́n ń sọ̀rọ̀ wípé ní ọjọ́ tí Donald Trump sọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, pé ọjọ́ yẹn gangan ni wọ́n pa àwọn èèyàn kan tí wọ́n jẹ́ Christian lamẹ́ríkà, tó ń túmọ̀ sí wípé wọ́n ń tà láti sọ wípé ṣé wọ́n ti yanjú tọ̀dọ̀ tiwọn náà kan tó ní wọ́n fẹ́ wá yanjú ti Nàìjíríà. Kí lẹ rí sọ̀rọ̀ tí bàbá Fálànà yẹn sọ?
Dìde kó ṣẹ́tù sí Nàìjíríà. Dìde kó ṣẹ́tù sí Nàìjíríà. Kò yé wa mọ́ o, Ọlọ́run jọ̀wọ́ wá dá sí o.
Jésù dìde, kó ṣẹ́tù sí Nàìjíríà, Ọlọ́run wa.
Ó wọ́n disappoint mi, wọ́n disappoint mi tọ́pọ̀ra wọn ní lọ́ọ̀yà. But tí mo fẹ́ sọ náà ni pé lọ́ọ̀yà tọ́pọ̀lọpọ̀, èmi náà fẹ́ ṣiṣẹ́ yẹn, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ pé mi ì ṣe, torí owó ẹ̀jẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wọn ń gbà.
Ṣé torí
Owó ẹ̀jẹ̀ ló ń gbà. Ẹ ìgbà tí Ọlọ́run mi ò jẹ́ ń ṣe mọ́, tó jẹ́ kí n discover nǹkan tó ń pè ní philosophy. Lọ́ọ̀yà rí i pé èèyàn pààyàn báyìí, á rí i pé èèyàn kówó jẹ báyìí, tẹ́ bá ti wá bá tẹ́ bá ti fún owó yẹn, á lọ defend nípa ẹ̀ kówó jẹ. Kì í ṣe àwọn ló ń defend gbogbo àwọn tó kó Nàìjíríà jẹ tí wọ́n fi rí wọn mú ni. Wọ́n á lọ sí court, wọ́n á sọ pé ẹni yẹn ò jalè. Tí gbogbo yẹn dẹ̀ mọ̀ pé bàrà ò ní. Tó sì yẹ yín, ìyí tí mi nígbà tí mo kéré tí Jésù bá sọ pé "Woe to you lawyer, woe to you judges, woe to you this," máa rò pé kí ni Jésù ti le jù? Kí ló dé tẹ́ pé ó ṣe ló ń gbé wọn ṣe pé woe to them, woe to them? Ìgbà tí mo wá dàgbà, mo wá rí pé iṣẹ́ tó wà lọ́wọ́ àwọn lọ́yà ò dáa, tó wà lọ́wọ́ àwọn adájọ́ ò dáa. Mo dẹ̀ dúpẹ́ pé mi yà síbẹ̀. Ó kù díẹ̀ kí n yà síbẹ̀, mo wá dúpẹ́ pé mi yà síbẹ̀. Nígbà tẹ́ni yẹn sọ bẹ́ẹ̀, ṣé inú bàbá yẹn dùn bí wọ́n ṣe ń pààyàn, bí wọ́n ṣe ń pààyàn ní north, tó ń pààyàn ní south, tó ń pààyàn nílùú ẹ̀, tó ń pààyàn níbi tó ń pààyàn, ṣé inú ẹ̀ wá dùn ni? Tí wọ́n dẹ̀ lè dáwọ́ kí ó lóun náà dẹ̀ mọ̀ pé British government train Nigeria, ó train wọn in a standard way dápẹ́ kò sí tọ́ba ní kí British àti Nigeria wá jàgà máa fagbágbága ni ibi tí wọ́n train wọn dé. Ṣùgbọ́n dípò kí wọ́n di ẹ̀yin bò lẹ́tí ní tí British, ẹ̀yin ti gbọ́ pé British government gbàjọba rí, ẹ ti gbọ́ pé American government gbàjọba rí, àbí French government gbàjọba rí? Mo sọ fún yín ní political philosophy, wọ́n ní pé n tí wọ́n sọ ni pé kí oníkálukú kó múṣẹ́ tiẹ̀. Àwọn kan wọ́n láti apíṣẹ́ yìí ni, àwọn kan máa defend ìlú, àwọn kan ọlọ́pàá tó máa monitor internal something. So àwọn òyìnbó kọ́ wa, àwa láàgbẹ̀ kọ́. N tí mo sọ fún yín nìyẹn. Ní tí mo ṣe bá wọn jà nígbà tí wọ́n fi mí ṣe ọ̀gá ní law library nìyẹn. Mo bá wọn fa wàhálà gan. Tẹ́ bá ti gba, ẹ bá ti mọ̀ pé ẹ mòfin báyìí, wá ti mọ̀ pé tí mo ju gbogbo èèyàn lọ. Nǹkan tí ò da ò lórúkọ méjì kò da, ṣùgbọ́n lọ́dọ̀ àwọn lọ́ọ̀yà nǹkan míì wà. Òun náà ń bẹ̀rù náà ni, bàbá yẹn ń bẹ̀rù bó ṣe ní bó ṣe popular tó, ṣùgbọ́n ń bẹ̀rù pé wọ́n máa gbógun ti Nàìjíríà. Ó dẹ̀ kó mọ̀ pé wọn ò lè gbógun wá bẹ̀ yẹn. Ó máa ní agreement, níbo lẹ fẹ́ ká bá yín lọ, kí la fẹ́ kọ́ ṣe? Ṣé bá ṣe ń pààyàn ní Amẹ́ríkà ni wọ́n ṣe ń pààyàn ní Nàìjíríà yẹn ni? Tí àwa tá wà níbí àlè wálé mọ́. Gbogbo ẹ̀ náà là ń gbọ́ lójoojúmọ́, àwọn èèyàn àti jáde síta lọ bí iṣẹ́, gbogbo ẹ̀ ló ní wọ́n lára. Nígbà tẹ ní àmì, tẹ ní ọlọ́pàá tí wọn ò dẹ̀ ṣiṣẹ́ wọn, tẹ́yìn adájọ́ yìí tó dẹ̀ kẹ́ gbé wọn àtàwọn ọlọ́pàá tó yẹ, ibi tí tó máa ń gbé orílẹ̀-èdè ní àwọn ọlọ́pàá àtàwọn adájọ́ àtàwọn lọ́ọ̀yà. Nítorí pé àwọn adájọ́ bíbà yìí, wọ́n bá ti mọ̀ pé ó lè ní ẹ, wọ́n mọ gbọ́n tó fi máa tàn ẹ́, wọ́n á gbowó ẹ̀, wọ́n á dẹ̀ wọ́n á lù àpapà lu ẹ̀wọ̀n yẹn. Ṣùgbọ́n tí Nàìjíríà, wọ́n ń lọ wọn láwọn lówó, wọ́n lówó, wọ́n lówó, owó olówó, owó ẹ̀jẹ̀ tí wọ́n ń gbà. Bàbá yẹn disappoint mi fún nǹkan tó sọ o.
Ó dà, ó dà.
Ó disappoint mi fún nǹkan tó sọ. Tó sọ orúkọ bẹ́ẹ̀ rárá.
Ẹ ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan.
Nǹkan tó ẹgbọ́n ọmọ ẹgbọ́n nǹkan tí mo fẹ́ bí léèrè sà, nígbà tí àwa Nàìjíríà tí wọ́n pè wá, UN pè wá pé nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Áfíríkà ní Sierra Leone, Liberia yìí o, ṣé Nàìjíríà tó rán mọ̀ pé wọ́n wo standard army wa ni, ṣé ẹ lọ bá wa paná ẹ̀? Wọ́n dẹ̀ kó àwọn army wa lọ síta, wọ́n lọ risk life wọn, wọ́n dẹ̀ paná ẹ̀. Ṣé nígbà tí ebi apá ìlú yìí ò ká ni wọ́n ṣe kó àwọn army tiwa lọ? Ṣé nígbà tí apá ti yín ẹ mọ̀gbà tí wọ́n ti ń jà ayé Sultana, mo wà ní secondary school nígbà tí kìíní ti ń ṣẹlẹ̀, Matana ní àbí kìíní kan táwọn kìíní yẹn bẹ̀rẹ̀, kó tó di pé Buhari tún lọ kó àwọn governor Borno kan tó láwọn lọ kó wọn wá, àwọn Buhari náà ló máa kó wọn wá. Ẹ̀ẹ́dẹ̀ lè paná ẹ̀ títí dì sí tó tí àwọn ẹlòmíì bàbá yìí dá sí, ṣó burú ni? Ẹ̀bẹ́ yìí lọ ń dá sí tẹlòmíì. Níta ń sọ fún yín, Nàìjíríà yẹn, orí burúkú ti bá ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà yẹn.
Ẹ lọ máa ṣọ́rí olórí, ẹ̀dẹ̀ lè ṣọ́rí tiyín. Ẹ̀yin lọ ń ṣọ́rí olórí kìlù wọn má dàrú. Ẹ wo Sierra Leone nísìn, kò tí lálàáfíà ni. Liberia ò tí lálàáfíà ni. Ẹ̀yin lọ tú, ẹ̀yin lọ pàṣẹ túgbẹ̀ kẹ wá ṣe tìlú yẹn wá di wàhálà sí lọ́rùn, ẹ lè ṣe. Wọ́n dẹ̀ tún rẹ̀ tó fẹ́ wá bá yín pé kó dá sí àwọn, ẹ̀yin náà dẹ̀ lọ ké bá wọn, wọn ò dédé wá. Àwọn tó lọ ké bá wọn ló pọ̀ nú wọn pé àwọn ń pa wá, àwọn ń pa wá, àwọn ń pa wá. Ẹni ẹ̀dẹ̀ ni à ó tá ti lọ ń kó bá wọn ní ìsìnkí sọ̀rọ̀ 15 years. Amẹ́ríkà ò dédé dá sí nǹkan. Ẹ wo nílùú òyìnbó tá a wà yìí, ní former Yugoslavia, nígbà Kosovo, ìjà kan ṣẹlẹ̀ ńbẹ̀ nígbà táwọn Christian bẹ̀rẹ̀ sí pa àwọn Muslim. Wọ́n pé wọ́n pariwo títí nígbà tó wá rí pé kíní yẹn máa lead sí, ó máa lead sí another war ní Europe. Àwọn Europe wá ṣe meeting, wọ́n wá rí pé táwọn bá lọ torí àwọn apá ibi tí nǹkan yẹn ti ṣẹlẹ̀, apá ibi táwọn Russia ń control tẹ́lẹ̀ ni, ó lè di wàhálà sílẹ̀ kí Russia tọrọ mi kó dá sí, kó wá di gbogbo Europe dàrú. Wọ́n wá ronú wọn pé àwọn ò lè dá ṣe kìíní, táwọn bá máa dá sí ìjà yìí o, àwọn gbọ́dọ̀ pe Amẹ́ríkà sí. Tó ti yẹn, wọ́n wá lọ bẹ Amẹ́ríkà pé kó wá. Europe tó ń control yín, tó ń mú yín lẹ́rú, tó free yín, ó lọ, ó mọ̀ pé òun gbọ́dọ̀ lọ képa Amẹ́ríkà kó wá tẹ̀lé àwọn lọ síjà yìí. Amẹ́ríkà dẹ̀ tẹ̀lé wọn lọ. Gbogbo bó ṣe ń pa àwọn èèyàn ní Kosovo, àwọn Muslim tó pa, wọ́n dẹ̀ put stop to it. Tọ́lá mi, kí ló wá ṣe yín ní Áfíríkà tí wọ́n ibi lọ́ọ́ ibẹ̀ ọ̀dọ́ yín láti wá ń kó nǹkan free? Wọ́n á ra, wọ́n á láwọn fẹ́ bá yín ṣe epo, wọ́n á kó lọ ẹ̀yin náà, ẹ̀yin mọ ìgbà tẹ́ ẹ̀ mọ nǹkan kan nípa science. Wọ́n á kó crude yín, wọ́n á lọ crude yín tó yẹ pé bóyá wọ́n kó nǹkan tó lè fún yín ní 1 billion, wọ́n á kọ́ kó 1 million wá fún yín. Nígbà táyìn náà mọ nǹkan kan, ẹ̀ gbà bẹ́ẹ̀. Tó sì yẹ yín kan tí mò ń sọ. So wọ́n lọ pè wọ́n ní àwọn Europe lọ pè wọ́n kọ́ bá wọn pàtó sí ọ̀rọ̀ wọn. Ẹ̀yin ò wá, wọ́n wá pé wọ́n á tún wá pàpà gbọ́ pé ẹ ti ń ké bá wọn wá bá ẹ̀yin, ẹ̀ wá ń sẹ́ pé wọ́n fẹ́ pa yín. Ní pásítọ̀ míì ti bẹ̀rẹ̀ sí ká, ní àwọn Aláàjì míì ti bẹ̀rẹ̀ sí ká, ẹlòmíì ló ń lọ Mẹ́kà, ó lọ Mẹ́kà 30 years, òun náà bẹ̀rẹ̀ sí sọ̀sọ̀kúsọ jáde lẹ́nu. Ṣé wọ́n ṣe ń pa àwọn èèyàn yìí yẹn dàbí ẹ bí nígbà tí wọ́n ń ṣe ẹ̀dìyẹ? Òun ló fi jẹ́ pé Ọlọ́run òun gbàdúrà yín Nàìjíríà tẹ́ máa máa képe kò ní gbọ́ níbi báyìí. Àní gbogbo ẹ̀sìn tó máa ṣe àti ìwàásù àti gbogbo ẹ̀ kò gbọ́dọ̀ ju 1 hour lọ. Wọ́n kàn máa fẹnu sọ ni pé lórúkọ Jésù, gbogbo nǹkan tí a fẹ́ ṣe lẹ́nìí kọ́ ló ń fàdúrà ràn president wa lọ́wọ́, kó fẹ́ kó ṣọ́ àwọn arúgbó wa o, àwọn tó ti kú kọ́ ló ń.
Ṣùgbọ́n Nàìjíríà
Ẹ̀yin máa pariwo láti yé yé yé, Ọlọ́run ò lè gbọ́ torí ìtàjẹ̀ sílẹ̀ yìí ti pọ̀ jù, ìwà burúkú tó wà lọ́wọ́ yìí ti pọ̀ jù, irọ́ kò lè jàgùdà tẹ̀ ń ṣe ó ti pọ̀ jù.
Ó dà, bàbá wa Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn. Mo rí pé ìtara yẹn pọ̀.
Ẹlẹ́sìn olóyè.
Mo rí pé ìtara yẹn pọ̀.
Ọdún mi ni Ẹ wo má gbọ́dọ̀ ní akéwùgbà góòlù yẹn.
Ẹ jẹ́ ká máa
Mo wá rí i pé ó kàwé sọ̀rọ̀ kan jọ kan, wọ́n rí i pé àmọ́ yẹn, mo wá rí i pé ó ní mástà, àwọn tó kàwé nìyẹn. Ó ní mástà, ó wá ń sọ, mo wo program tó ṣe lánàá nípa ọ̀rọ̀ tó ń sọ yìí. Ó ní kí ló dé tí wọ́n máa tẹ̀jẹ̀ sílẹ̀? Ó ní ibi tí mo like máa tí mo wá like ẹ̀ dé ni pé ohun tó bá fi mú Fúlàní kan tó pa èèyàn òun, àwọn ò ń ṣe ọmọ ìyá náà ẹ̀sìn mọ́. Tí Saudi Arabia bá pa òun, ó bá pa èèyàn, ó fọkàn èèyàn òun, òun máa mú orílẹ̀-èdè, òun máa mú Yorùbá ju kó mú Saudi Arabia. Ẹ̀ ń tẹ̀lé ẹ̀sìn kẹsìn, ẹ máa wá mú ẹ̀sìn kẹsìn dípò kẹ́ ẹ mú orílẹ̀-èdè yín. Ẹ rí i pé àìpé rí ni Yorùbá ń pè é rí, orí ẹni yẹn ti dàrú tí ò mọ̀, ó yẹ kó lọ rí dókítà kó lọ sọ.
A lè má pè ní ẹ̀sìn kẹsìn, a lè pè ní pé n tó wù wọ́n ṣe pé n tó bá wo oníkálukú, oníkálukú ló lómìnira n tó bá wù láti yàn.
Wọ́n mọ ẹwu Akéwùgbà Gold ní tí mo sọ fún yín ni pé Akéwùgbà Gold sọ wípé ẹ̀sìn tẹ́ pọpọ́ ọmọ ìyá ni wá tẹ́lẹ̀ àjọ ń ṣẹ̀sìn yìí o, tẹ́ wá ń pa ẹ wá ń pa èmi, tẹ́ ń pa èèyàn mi. Àwọn olóhùn ò bá yín ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, òun prefer láti dá dúró kó sọ pé mi ò bá yín ṣe. Ẹ máa lọ sí US, á fún yín ní visa, á fún yín nationality, wọ́n á fún yín ní ọmọ Nàìjíríà níṣẹ́ tó dáa, wọ́n á fún yín ní gbogbo ilẹ̀ sọ. Kò sí president tó jẹ l'Amẹ́ríkà tẹ́lẹ̀ ọmọ Nàìjíríà ń bẹ tó máa fi ṣe minister. Nígbà tí wọ́n ní wọ́n fẹ́ bá yín, ẹ̀ wá máa yín kan lẹ́lẹ̀, ẹ máa tún jalè, ẹ máa purọ́ mọ́ wọn. Àwọn ọmọ Nàìjíríà dẹ̀ ló pọ̀ jù ní US. Ẹ lọ sí London náà, ló pọ̀ jù. Ṣé wọ́n wá ní ẹ wá kórìíra yín ni? Àwọn tó ń ṣe olórí yìí, gbogbo ẹ̀rú mo sọ fún àwọn Ọbásanjọ́, gbogbo nǹkan kọ̀ bẹ́ẹ̀ kọ̀ da gbogbo ẹ̀rú. British ló fún mi ní ẹ lọ yà sí. Ok, ẹ sọ̀rọ̀ ẹ, ok ma.
Ẹ má bínú, ṣẹ́rí mọ̀ ọ̀pọ̀lọpọ̀ pọ̀ tó ń gbé nínú yín láti sọ, ṣùgbọ́n torí àsìkò wa, Pẹ̀lú gbogbo ohun tó wà nílẹ̀ báyìí, kí ni ọ̀nà àbáyọ? A ní bí ìṣẹ́jú 3 péré báyìí lórí ètò. Kí ni ọ̀nà àbáyọ?
Ọ̀nà àbáyọ tó wà níbẹ̀ náà tí mo rí ni pé káwọn èèyàn wá kọ́ máa kọ́ yé purọ́, kọ́ yé jalè. Ní tí Ọlọ́run òun tó ń da orílẹ̀-èdè wa ni mò ń sọ, tó ń dàrú. Ah, mo ní problem o, sọ problem tó ní, ẹ wá ràn mí lọ́wọ́. Kò sí nǹkan tó burú pé kẹ ní kí n kẹ wá, kẹ kí n kẹ pè mí, kẹ ní ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́. Àjọ ranra lọ́wọ́ ni. Orílẹ̀-èdè kan ò kéré, orílẹ̀-èdè kan ò ga. Bí orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe ń ran Nàìjíríà lọ́wọ́, ẹ wo àwọn dókítà wa tó wà ń bẹ̀, àwọn ọmọ wa tó ṣe dókítà ta train tó lọ sọ ìbí, wọ́n ràn wọ́n lọ́wọ́, wọ́n dẹ̀ gbà, wọ́n dẹ̀ máa ń sọ síta, ọmọ Nàìjíríà rèé, ọmọ ṣe kí ní bọ̀tẹ̀. Ẹ̀yin lẹ lọ pípa, ẹ̀yin lẹ lọ kó pè wọ́n. Mo sọ fún mínísítà yín wà lára ẹ̀, àwọn Yorùbá Nation wà ń bẹ̀ tó lọ sí National Assembly tí wọ́n lọ pàdé àwọn, mo rí wọn gbà, mo live, mo wò ṣọ́ọ̀ṣì yẹn tí wọ́n lọ síbẹ̀, tí wọ́n dẹ̀ ń sọ pé àwọn fẹ́ wá Yorùbá Nation, wọ́n ń pa wọ́n. Àwọn Ìgbò náà lọ síbẹ̀. Mo tún ní mínísítà ńgbà tó kidnap màmẹ́, torí pé òun bá UN ṣiṣẹ́, òun náà complain. So gbogbo ilẹ̀ complain. So ohun tó yẹ kẹ́ ẹ sọ ni pé ọ̀nà tí US lè ràn yín lọ́wọ́ tí wọ́n fi nípa aráàlú ni kẹ́ ẹ sọ. Ah, èmi ni president kan báyìí báyìí là nídìí o. Ẹ wo nǹkan tó ń lọ báwo, kí ló dé tí Russia ò ti parí Ukraine látijọ́ yìí? Nítorí pé Amẹ́ríkà ní satellite, gbogbo ẹni tí wọ́n lé pọpọpọpọ Amẹ́ríkà. Kò sí nǹkan tẹ̀ ń ṣe ní Nàìjíríà àti Amẹ́ríkà ò rí. Ẹ wo France tá a wà yìí, níjọ́ tí wọ́n tú àṣírí kan fún France, àwọn gbogbo Europe ní o, kì í ṣe France nìkan, ó dùn wọ́n. Gbogbo nǹkan tí àwọn president Europe ń ṣe, Amẹ́ríkà monitor ẹ̀ báyìí. So tó bá fẹ́ sọ, kò ní sọ pé ẹnìkan ló dẹ̀ táṣìírí yẹn. Tó ti yẹ yín, ó ní wílí kìíní, wílí kìlì àbí kílẹ̀ ń pè kìíní yẹn, ó ló táṣìírí yẹn. Tí ò bá táṣìírí yẹn, wọn ò ní mọ̀. Kò sí nǹkan tí ẹ̀ ń ṣe, gbogbo nǹkan tí ò jẹ́ kí táwọn Russia bá ti ń bọ̀, bá ti sọ fún Ukraine pé bíbá ló ń gbà bọ̀, ẹ lọ kojú wọn bí ohun tí ò jẹ́ kó ti win 103 4 almost 4 years. So ẹ lọ sọ fún Amẹ́ríkà pé nǹkan báyìí lè need. Gbogbo àwọn terrorist tó wà nígbó tẹ̀ ṣe, wọ́n á mọ ibi tó wà, wọ́n á sọ fún wọn, wọ́n á dẹ̀ bá yín parí wọn.
Torí
Wọ́n ti ní nǹkan, wọn ò wá nǹkan yín, á kàn máa purọ́ mọ́ wọn, á máa purọ́ mọ́ wọn kékeré kan. Ẹ má máa tọ́ra yín jẹ. Ẹ bá ní ìdìrànlọ́wọ́, ẹ sọ pé ní ìdìrànlọ́wọ́. Ọlọ́run ń bínú sí yín. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ní Nàìjíríà, mo sọ tòótọ́ fún yín. Wọ́n á gbàdúrà gbàdúrà tẹ́ pé pásítọ̀ náà ní òun sọ fún yín, ó lọ gbàdúrà fẹ́ nìkan. Wọ́n mọ̀ pé president yẹn ò dáa, ó lọ ṣe babaláwo mi ló ṣoògùn fún tó fi máa vote fún, àáfàá mi ló gbàdúrà fún tó fi ṣe kinní kan. Ẹ̀yin kan náà lẹ́tọ́ máa ké pọ̀ lọ́ngbà tó bá ń ṣe, tó bá bẹ̀rẹ̀ sí kówó yín jẹ, tó kówó yín lọ sábúrò, tó lọ ń kó pamọ́. Ẹ rò pé ojú Ọlọ́run fọ́ ni? Ojú Ọlọ́run ò fọ́, etí ẹ̀ ò di. Ìwàkiwà tẹ́ ẹ̀ ń hù yẹn ni ò jẹ́ ni ò tẹ́ lọ́rùn. Pọ̀tò òyìnbó á lọ straight. Inú lọ́lọ́run máa ń wò, inú yín ló máa wò. Gúnmi yẹn, kí ló dé tí wọ́n ti mú láti jọ? Nítorí pé ó jẹ́ Fúlàní ni. Fúlàní ló ń control yín. Tó bá sọ pé báyìí, tó pé Yíbò ni àbí Yorùbá, wọ́n á ti mú. Gbogbo yín dẹ̀ gbà kọ́ gbèsè yìí, àwọn tó dẹ̀ dá ní Fúlàní yẹn. So ní tèmi fẹ́ sọ fún ni pé ẹ sọ tòótọ́, kí gbogbo táwọn ọ̀jọ̀gbọ́n wa, àwọn bí àwọn fún ẹ kọ́ sọ nǹkan tí Nàìjíríà ní ìlọ́wọ́ Amẹ́ríkà tó lè fi pa nọ́ọ̀tẹ̀ yìí. Káwọn àmì wa náà dẹ̀ sọ tòótọ́, ibi báyìí la nídìí sí, nǹkan báyìí la nídìí sí. Wọn ò wá kógun jà yẹn, ilẹ̀ kòròpọ̀ ń kógun bọ̀ wá jà yìí. Ẹ má máa tanra yín jẹ, ẹ má máa exaggerate. Àwọn ọmọ Nàìjíríà máa exaggerate nǹkan.
Ọ̀dà, ẹ ṣeun. Torí àsìkò, torí kíkiní yẹn mọ́ kó mọ̀ gé mọ́ wa lẹ́nu, torí àsìkò, ẹ kí àwọn èèyàn ká máa lọ lórí ètò, kẹ́ ẹ dárúkọ yín.
Nǹkan tí mo kí gbogbo ẹ̀yàn olólùfẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ o. Ní tí mo kàn fẹ́ sọ fún yín ni pé Ọlọ́run ò fẹ́ ìtàjẹ̀ sílẹ̀, kò fẹ́ràn ìtàjẹ̀ sílẹ̀. Ó bẹ̀ yín, ẹ jẹ́ ká gbogbo ẹni tó bá ń tàjẹ̀ sílẹ̀, jẹ́ kí gbogbo wa panupọ̀, ká dà ká bò ó bí tá a bá mọ ibi tó sápamọ́, ká sọ fún ìjọba. Tá a bá ti ṣe bẹ́ẹ̀ ni gbogbo ohun tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Káwọn àmì wa náà, ẹ tẹ́ pé ayé lọ́lọ́pàá olórí ọlọ́pàá olórí àmì, ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́. Tẹ́ bá ṣiṣẹ́ yín bí iṣẹ́, bẹ́ẹ̀ ṣe lọ ṣe ní outside, wọ́n bá ràn yín lọ sí Liberia, Congo, Sierra Leone, tẹ́ ṣe dáadáa, ẹ ṣe bẹ́ẹ̀ ní tìlú, ẹ ṣe bẹ́ẹ̀ lù yín. Ilé la kọ́kọ́ wọ́n ní ilé la ti ń kẹ́sọ̀ọ́ ròde. Èmi ní ọ̀gbẹ́ni Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn láti orílẹ̀-èdè France.
Ẹ ṣeun o, ẹ ṣeun. Gẹ́gẹ́ bí lámèyító àwùjọ, gẹ́gẹ́ bí ẹ mo lè pè yín lọ́jọ̀gbọ́n, bẹ́ẹ̀ ni bákan náà gẹ́gẹ́ bí ẹni tó kọ́ ẹ̀kọ́ nípa philosophy, philosopher lẹ́jẹ́. Akínyín, ẹ̀yin èèyàn wọ̀rọ̀ rèé, kò ní jù báyìí lọ fún ti dédé àsìkò yìí o. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Èrò yín ní comment section, kẹ́ẹ̀dẹ̀ tó share ẹ̀.
Ọjọ́ yẹn ti lọ. Ẹ máa wò ó, kẹ́ máa share ẹ̀ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.